Sókè sí ọ, Bàbá, jẹ́ á rí ọ. Jésù, nawọ́ agbára ńlá, nawọ́ ìṣẹ́gun rẹ, nawọ́ ògo rẹ, nawọ́ ìyanu rẹ. Jẹ́ ká rí ọ nínú agbára rẹ, jẹ́ ká rí ọ nínú ògo rẹ. A ó yìn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tá a rí gbà o. Let's begin to appreciate the Lord for the grace of God in our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run lórí ayé wa. Pé Jésù mi ò ṣé o. Jésù mi ò ṣé o. Agbanilágbàtàn, ó máa ṣé o. Ìwọ tó dúró tàwọn tí ó máa ṣé o. Ìwọ tó kó wa yọ lọ́wọ́ gbogbo, ó máa ṣé o. Let's lift our voice to God. Let's worship Him. Let's exalt Him. Let's honor Jehovah God. Let's thank Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, a yìn ọ́ fún oore rẹ. Olùgbàlà, a yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. Let's thank Him. Let's bless the Lord. Let's appreciate Jehovah God. Thank you, Father. Thank you, Jesus. Thank Holy Spirit of God. Thank you, invisible God. Thank you, immortal God. Ọlọ́run, a yìn ọ́. Ìwọ tó tó bẹ́ẹ̀ láti gba ògo yìí. Ìwọ la fìyìn fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ń ṣe ìwọ? Yẹ ká tún fi gbogbo ọpẹ́ wa fún bí kò ń ṣe Olódùmarè? Ẹ ká fi gbogbo ọpẹ́ wa fún. Fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa, fún agbára rẹ̀ lórí ayé wa. We thank you, God. We honor you, God. Just honor Him and give that praise to Him. Just honor Him and worship Him. Just honor Him and give that honor to Him. Thank Him for the love of God. Thank Him for the grace of God. Thank you, Lord Jesus. Thank Holy Spirit of God. Thank you, Emmanuel. Thank you, El Shaddai. Thank you, Rose of Sharon. Thank you, Lord, place of strength and refuge. We worship you. Ìwọ la gbéga, ìwọ la yìn lógo. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run láàárọ̀ yìí tàbí ní àṣálẹ́ yìí. Thank the Lord wherever you are. Lift your voice in praise to Him. Ẹ jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run, oore rẹ̀ ní gbogbo ọ̀nà. God that always there for us. Ọba tó wà ń bẹ̀ fún wa. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Àwa yìn ọ́, Bàbá. Àwa yìn ọ́, Ẹ̀mí Mímọ́. Àwa yìn ọ́, Olùgbàlà, ọba tó jẹ́ agbára fún wa. Let's thank Him. Give that honor to Him. Give that honor of that praise to Him. Ẹ ká yìn fún orúkọ rẹ̀ pé Jésù ṣé o. Jésù, a yìn ọ́. Ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ lágbára lórí ayé wa. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Bàbá, ó ṣé, ó ṣé. Oore rẹ lórí mi. Èmi ò jẹ́ gbàgbé rẹ o, màmá ṣé o, Bàbá. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ àánú Ọlọ́run tá a rí gbà. Dúpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run tó pọ̀ nínú ọ̀nà wa gbogbo. Somebody, let's appreciate Him. Thank Him. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ òní. Thank Him for today. Thank Him that is there for you. Ẹ ká dúpẹ́ pé ó wà ń bẹ̀ fún wa. Thank Him for the love of God towards your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún agbára Ọlọ́run ní gbogbo ọ̀nà wa gbogbo. Olúwo ṣeun. Lord, I give you praise. Lord, I exalt you. Lord, I magnify you. Lord, I honor you. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo yìn ọ́. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Let's give that praise to Him. Let's give that honor to Him. Let's give that worship to Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run.
Dúpẹ́ àánú Ọlọ́run. Dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀. Dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ̀ fún ayé rẹ̀. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo fọpẹ́ fún. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. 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 Ẹ ká dúpẹ́ oore rẹ̀. Ẹ ká dúpẹ́ àánú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ fún ayé wa. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣeun. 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 Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́, a gbé ọ ga, a yìn ọ́, a fọpẹ́ fún ọ. A gbé ọ ga, a yìn ọ́, a fìyìn fún ọ. A gbé ọ ga, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Thank him. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Mo yìn ọ́, bàbá. Lift your voice and bless him. Ẹ ká yìn Ọlọ́run yìí. Thank him, the Lord that is there for you. Ọlọ́run tó wà ń bẹ̀ fún ọ. The Lord that is there in your life. Ọlọ́run tó dúró ti ayé rẹ. Let's thank him. Let's give that honor to him. Father, we thank you. Olùgbàlà, o ṣeun. Olùgbàlà, o ṣeun. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, gbé ọ ga. We exalt you. We magnify you. We honor you. We praise you. We give that praise to you. A gbé ọ ga, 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 a gbé ọ ga. A yìn ọ́ fún oore rẹ̀. A yìn ọ́ fún àánú. A yìn ọ́ fún agbára rẹ̀. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ̀. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Gbogbo èèyàn yìn ín. Gbogbo èèyàn dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo èèyàn fọpẹ́ fún. Ènìyàn bá máa ń yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa ń yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa ń yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni óyá óyá òyìn ọ́ bàbá. Ènìyàn bá máa ń yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún oore Ọlọ́run lórí ayé rẹ. Thank him for his goodness. Thank him for his mercy. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà o. Kábíyèsí ṣe. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí o ṣé o. Let's lift our voice, worship him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run ṣé. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Èmi ó fi ìyìn fún. Èmi ó máa yìn ọ́ Olúwa.
Máa gbógo rẹ ga o. Èmi yóò máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì oore rẹ. Èmi yóò yìn ọ́. Èmi yóò máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi yóò máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì oore rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Àwa yóò máa yìn ọ́, Olúwa. Àwa mo gbógo rẹ ga o. Èmi yóò máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì o. Èmi yóò yìn ọ́, Ọlọ́run òjíṣẹ́. Èmi yóò máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi yóò máa yìn ọ́, Olúwa mi. N ó kó kìkì o. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Thank you, sir o. O ṣé olórí ògùnṣẹ́ o bàbá. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Thank you, sir o. Ọlọ́run ó mà ṣe ọlọ́gbára gíga. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Let's lift our voice and bless the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣó. We are here to exalt you. Àwa gbé ọ ga ni. We are here to magnify you. Àwa yìn ọ́ ni. Thank you, Lord, for the love of God for us towards our life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Thank Him that He always there at all time. Ẹ ká dúpẹ́ pé ó wà níbẹ̀ fún wa ní gbogbo ọ̀nà. So ògo yìí àti ọlá yìí tọ́ sí. Ẹ ká dúpẹ́ oore, ẹ ká mọ rírì oore rẹ̀ lórí ayé wa. Father, we thank you. Ọlọ́run, mo gbé ọ ga o. Ọlọ́run, mo yìn ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run dáríjì. Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood cleanse me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù dára. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé wa, kó wẹ̀ ọ̀nà wa. Ẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ask the Lord in the name of Jesus. Let your blood sanctify me. Let it purify me. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ in the name of Jesus. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ask the Lord in the name of Jesus. Amakosha kora makusokotaba. Matori amakosoto kareba. Lekando le masanti lebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi. Let the blood of Jesus sanctify in the name of Jesus. Let that blood sanctify our life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, ṣàánú fún mi. Nínú àdúrà yìí, Olúwa, ṣàánú fún mi. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to have mercy upon your life in this prayer, O God. I want you to lift your voice and call upon the name of the Lord. The Lord God of heaven to have mercy upon your life. Lift your voice and ask Him, Lord, have mercy upon me, O God. Lord, have mercy upon me, O God. Lord, have mercy upon my life, O God. Lord, have mercy Upon my family, O God. Lord, have mercy upon my children, O God. Lord, have mercy in every areas of my life, O God. Let's begin to pray. Let's lift our voice. That Lord God of heaven to have mercy. Olúwa ṣàánú fún mi. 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 Somebody prayed. Ẹ gbà ládùúà pé kí Ọlọ́run kó ṣàánú. Èé làdàkàtà yàrá. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Àánú ńlá rẹ ìdáyà kó tọ̀ ayé mi wá. Let your mercy, O God, to locate my life. Let your mercy, O God. Àánú Ọlọ́run tó ayé mi wá. Ẹ jẹ́ gbàdúrà. Ah, my Lord and my God, in the name of Jesus. Masoto kukatayaba. Ẹ sọ fún Ọlọ́run. Àánú Ọlọ́run tó ayé mi wá. Let the mercy of the Lord in the name of Jesus locate me. Rapasoto tekeleba. Lakoto kori mashantia. Àánú Ọlọ́run locate my life. Ẹ jẹ́ gbàdúrà pé kí àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé wa. Ẹ sọ fún Ọlọ́run kí àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà wa. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Somebody pray. Ask the Lord for that mercy of the Lord. Olúwa ṣàánú fún mi. Ayé mi yìí, jó rí àánú rẹ gbà. Orí mi yìí, ẹ gbàdúrà in the name of Jesus. I need your mercy, O God. Somebody pray for God's mercy in your life. Pray for God's mercy in your home. Pray for God's mercy in your family. In the name of Jesus. Can we lift our voice and begin to pray for God's mercy to locate you in the name of Jesus? For God's mercy to locate your life. Open your heart to pray. Pray and ask Him that the mercy of God to locate you. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá o. Àánú Ọlọ́run tọ̀ ọ̀nà mi wá. Somebody prayed and asked the Lord that you need the mercy of God to locate you. Kí àánú Ọlọ́run máa bọ̀ sórí ayé mi. Olúwa ṣàánú fún ayé mi. Somebody pray. Ẹ jẹ́ gbàdúrà. Somebody open your heart to God that the Lord God of heaven to have mercy in every areas of life that you have been praying before the Lord. Ní gbogbo ọ̀nà tá a ti ń gbàdúrà sí Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Àánú rẹ ni mò ń fẹ́. Olúwa ṣàánú fún mi. Ẹ ṣàánú fáyé mi. Ẹ ṣàánú fáyé mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Have mercy on me. Oh God, have mercy on me. Have mercy upon my life. Ẹ jẹ́ gbàládùá. Pray it in the name of Jesus. Lift your voice to God, the Lord God of heaven to have mercy. That the mercy of God to locate your life. Àánú Ọlọ́run wá ayé mi rí lónìí in the name of Jesus. Olúwa ṣàánú fún ìpè mi. Somebody pray that no more delay, no more deny in the name of Jesus. Mastoko rapataliaba lè sente lebokaba. Ẹ gbàdúrà, ẹ pe orúkọ Jésù. Àánú rẹ ni mò ń fẹ́. Is your mercy that I need. Is your mercy that I need. Is your mercy in the name of Jesus. Masando yaba latugaba lekere masando ya. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Àánú rẹ jọ̀ọ́ tọ̀ ilé mi wá nú àdúrà yìí. Let the mercy of you, O God, locate my. Remember, he have said in his word, èmi ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún ni. Kò sẹ́ni tó lè mú Ọlọ́run sí ohun tó bá wù ní ó ṣe. Ìyẹn ò sọ pé kò dẹ̀ kì í ṣe Ọlọ́run. Kò dá mi lóhùn. Ọlọ́run ò ṣe tẹ́ kò ṣe Ọlọ́run. Ọlọ́run ni, torí ìyẹn kan ló fi jẹ́. Ó pè fún àánú ni. Àánú ni. Olúwa ṣàánú fún mi. Yí ìgbà mi padà sọ́tun. Yí ìgbà mi padà sí rere. Olúwa ṣàánú fún mi. Mi kúrò nú ìrákòrò. Ríńdà yàbá sáyìnràbà. Olúwa ṣàánú fún mi. Ẹ lànà fún ayé mi. Somebody lift your voice and pray to God. Bí kí Ọlọ́run kò ṣe àánú. Àlàdágà sódóyàbà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Làtóyà màgàbà. Ẹ pọ orúkọ Jésù. Pé kí Ọlọ́run kò ṣàánú. Olúwa ṣàánú fún mi. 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 Ní orúkọ Jésù. Nínú àdúrà ilé, Olúwa ẹ béèrè fún àánú yẹn. Ṣàánú fún ilé mi, ṣàánú fún ayé ọmọ mi. Ní orúkọ Jésù, ẹ sọ́dàdúà pé kí Ọlọ́run kó fi àánú bẹ̀ ọ́ wò.
We need the mercy of Him. Àánú rẹ ni mo nílò nínú ayé mi. Àánú rẹ mo nílò lórí iṣẹ́ mi. Àánú rẹ mo nílò nínú ayé àwọn ọmọ mi. Olúwa Ọlọ́run, ní orúkọ Jésù, àánú rẹ ni mò ń fẹ́. Can you lift your voice and pray for God's mercy to come in that areas of your life? Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ, pé kí ọwọ́ àánú máa bọ̀ wá. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹnìkan gbàdúà orúkọ Jésù dáadáa. Àmà káàdàbà kú ṣekelebo. Ẹ gbàládùá, Olúwa ṣàánú fún mi. Ẹ gbé orí mi òkè. Olúwa ṣàánú fún mi. Ẹ lànà àbáyọ kò mí. Olúwa ṣàánú fún mi. Ẹ mú ohun tuntun lé mi lọ́wọ́. Somebody pray. Ẹ gbàdúà, Olúwa ṣàánú fáyé mi ní orúkọ Jésù. Àà màkáì màsíra rupatoli mẹsàndíà. Nínú àdúrà yìí, ẹ jẹ́ ká pe Jésù, Olúwa ṣàánú fún mi. Ó bá gbàládùá that Lord should have mercy. Nínú àánú rẹ bàbá, ó yá bẹ̀ ayé mi wò. Nínú àánú rẹ bàbá, bẹ̀ ilé mi wò. In your mercy, O God, visit my life. In your mercy, O God, visit my children. In your mercy, O God, visit my marriage. Ní orúkọ Jésù, ibi tẹ́ ti ń fi àánú yẹn ní kẹ́ béèrè fún o, pé kọ́lọ́run kó bẹ̀ yín wò. Olúwa fọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Olúwa fọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Olúwa fọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Ní orúkọ Jésù, fi bí ayé àwọn èèyàn yìí lò. Ní orúkọ Jésù, kó dá gbogbo ìkólọ padà, gbogbo ìkólọ èyí tí ayé gbẹ́sẹ̀ lé, gbogbo ìkólọ èyí tí ayé gbà lọ, gbogbo ìkólọ èyí tí ọ̀tá dí lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, àánú máa bọ̀ wá, àánú wá ṣe tèmi fún mi in the name of Jesus. In Jesus' name we pray. Ẹ pé orúkọ gbogbo ohun tó mú ọwọ́ àánú rẹ kúrò tó mú tó fọwọ́ àánú rẹ sẹ́yìn nínú ayé mi, gbogbo tó fa ọwọ́ àánú Ọlọ́run sẹ́yìn nínú ayé ẹ. Ẹ pé orúkọ Jésù, òun náà kó pòórá lónìí. Olúwa yóò pòórá, yóò bàjẹ́. Gbogbo tó fa ọwọ́ àánú Ọlọ́run sẹ́yìn lórí ayé ọmọ mi, gbogbo tó fa ọwọ́ àánú Ọlọ́run sẹ́yìn lórí ìdáwọ́lé mi gbogbo, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá lónìí ní orúkọ. Ẹ sọ agbára náà lẹ́kẹ̀ẹ́ pé orúkọ Jésù. Gbogbo ohun tó ń fa ọwọ́ àánú Ọlọ́run sẹ́yìn nínú ilé mi, nínú ọ̀nà mi gbogbo, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sọ agbára nù. Ó yá, ó yá, ó yá, ẹ sọ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, gbogbo tó ń fọwọ́ àánú rẹ sẹ́yìn nínú ayé mi o, ní orúkọ Jésù, tí ò jẹ́ rí ìyanu yẹn, àmà santa yagayaba, ní orúkọ ogun tó fọwọ́ àánú Ọlọ́run sẹ́yìn lórí ayé àwọn ọmọ mi, èyí tó jẹ́ káwọn ọmọ mi rí àánú. Somebody ask the Lord to remove it, that hindrances and obstacle, gbogbo tó jẹ́ bí ohun ìdènà, gbogbo agbára kágbára tó jẹ́ bí ìdènà àti gbogbo agbára tó jẹ́ bí ìfàsẹ́yìn nínú ọ̀rọ̀ ayé mi, ní ọ̀nà ayé àwọn èèyàn yìí, ask the Lord to remove it ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí àánú rẹ tọ̀ ayé wọn wá o. Àkókò ti tó fún àánú. Àkókò ayé mi tó fún àánú. Àkókò ayé ọmọ mi tó fún àánú. Orí mi tó láti gba àánú in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó fọwọ́ àánú Ọlọ́run sẹ́yìn nínú ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ sọ fún Ọlọ́run kó pòórá, kó dasán ní orúkọ Jésù, kó bàjẹ́. Gbogbo tó fa àánú Ọlọ́run sẹ́yìn nínú ọ̀nà mi gbogbo, that is holding back the mercy of God, that is holding back the grace of God, that is holding back the power of God, that is holding back the blessing of God in my life, ask the Lord, Father, in the name of Jesus, ask the Lord to remove it. Whatever thing that is holding back God's mercy from you, from your life, for your family, ẹ pé orúkọ Jésù, pòórá lónìí o. Agbára ẹ pòórá, ohun yẹn pòórá ní orúkọ Jésù. Agbára lórí ayé mi, in my life, in my home, tell that power to be destroyed and consumed by the fire of the Lord ní orúkọ Jésù. Gbogbo tó ń fa àánú Ọlọ́run sẹ́yìn ní ìdáwọ́lé mi gbogbo, ẹ sọ fún Ọlọ́run nínú ọdún yìí ni, nínú oṣù yìí ni, is in this year, O God, in this month, O God, that you have mercy on me, that you will show me your mercy in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń fa àánú Ọlọ́run sẹ́yìn nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ìrìn àjò mi, ní orúkọ Jésù. Makaili Masaida. Somebody pray that prayer. Ẹ sọ dàdúà ní orúkọ Jésù. Gbogbo tó ń fa àánú Ọlọ́run sẹ́yìn, làpàtóríà makushaka làkàtóríà makusheke làkàtóríà makushaka yaba makóríà mashentorebo làkàtórí masantelebo makórí masantelebo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó fa àánú Ọlọ́run sẹ́yìn Èyí tó jẹ́ rí àánú Ọlọ́run, èyí tó jẹ́ orí àánú Ọlọ́run lórí ọmọ, ní orúkọ Jésù, kò gbúdọ̀ fò ẹrú ní ọdún yìí o. Àánú Ọlọ́run ò gbúdọ̀ fò mí ru nínú ọdún yìí. Àánú Ọlọ́run ò gbúdọ̀ fòṣẹ́ mi ru ní orúkọ Jésù. Ó yẹ gbàládùá èlàlàbà ṣàǹtìrìàbà lákòtàlímàsà. Àánú Ọlọ́run ò gbúdọ̀ fò ọ̀nà mi rú ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àánú Ọlọ́run, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mọ̀ pé sometimes in our life we are not doing what we're supposed to do. Gbà mí, à kì í ṣe ohun tó yẹ ká ṣe. And if you are not doing what we're supposed to do, we're not going to have a good result out of it. But ìgbà míì, ẹlòmíì àti ẹ̀ máa ṣe ohun tó yẹ kó ṣe, ṣùgbọ́n ayé ò gbà láàyè kó yẹ kó rí nǹkan tó yẹ kó rí. Torí pé kíni? Béèrè pé àdójúkọ ẹ rárá bí kò ṣe àwọn alágbára ayé yìí èyí tí ń bẹ níbi òkùnkùn là ń dojúkọ. Bẹ́ẹ̀ ni, òun ló ń dìyàn lọ́wọ́, òun ló ń dènà ayé ẹni, òun ni ò jẹ́ ká ayé ẹni ṣe rere. So kí ló fẹ́ mú Ọlọ́run má jẹ́ kó tẹ̀síwájú? Kí ló ṣe fún Ọlọ́run? Kí ni failure Olúwa ẹ̀ ṣe fún Ọlọ́run? Kí ni disappointment Olúwa ẹ̀ ṣe fún Ọlọ́run? Ṣé ó múnú Ọlọ́run dùn ni? Ọlọ́run ò kì í ṣe ibi. Bẹ́ẹ̀ kó bá gbogbo agbára wí, gbogbo agbára tó dúró ti ìpín mi, that power in my life, gbogbo agbára kágbára ní orúkọ Jésù tí ń bá ayé mi rìnrìn àjò, that is tailing your life, that is following your life, gbogbo agbára tó ń kóhùn, gbogbo ìṣe òkùnkùn nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, nínú àdúrà yìí, nínú ọdún yìí, nínú àdúrà yìí, Olúwa sọ di asán. Agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́, agbára náà kó di asán. Ẹ pé orúkọ Ọlọ́run, kó bá agbára ẹ jẹ́ o. Gbogbo agbára tí ń dènà ògo ayé mi ní orúkọ tó jẹ́ kí olóore rántí ẹ, ní orúkọ Jésù, agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnà, ẹ kú ònú ayé mi. Somebody pray. Ẹ kú ònú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí agbára náà kú ònú ayé mi. Agbára tí máa ń díre lọ́wọ́, kú ònú ayé mi ní orúkọ Jésù. Ẹ kú ònú ayé mi, ẹ kú ònú ayé mi, ẹ kú ònú ayé mi, ẹ kú ònú ayé mi. Agbára yẹn kó kú, agbára yẹn kó kú, agbára yẹn kó kú, agbára yẹn kó kú. Ètè yẹn ni kó bàjẹ́. Gbogbo agbára tí ń díre mi lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, call the name of Jesus Christ. Ó yẹ bẹ̀rẹ̀ sí lànà fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Begin to make a way for my life. Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí lànà ìṣẹ́gun fún mi lónìí o. Ẹ bẹ̀rẹ̀ sí lànà àṣeyọrí fún ayé mi. Ẹ pé ó that God should begin to make a way for your life. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ sí lànà fún ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, lànà, lànà, lànà. Ẹni máa Ísírẹ́lì, lànà fún ayé mi. Nàtó yàmà sídàbà. Olúwa lè yànà, Olúwa yànà fún ayé mi. Olúwa yànà, Olúwa yànà, Olúwa yànà fún ayé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa yànà, Olúwa yànà, Olúwa yànà. Ẹ pé orúkọ Jésù, ọba tó pọ̀ ní pátágbà. Kábíyèsí yànà, kábíyèsí yànà. Làtórí àmàsáìdà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa lànà fáyé mi. Somebody pray. Ọ̀nà ìṣẹ́gun rẹ kó là o, ọ̀nà ìṣerere yín kó là. A way to your success. Olúwa là ọ̀nà yìí ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà. Olúwa là ọ̀nà yìí ní orúkọ Jésù. Ẹ sọ di àdúà. Olúwa là ọ̀nà yìí. Ẹ gbà ládùà. Olúwa là ọ̀nà yìí fún ayé mi láti dìde. Olúwa là ọ̀nà yìí fún ayé mi láti tẹ̀síwájú. Olúwa là ọ̀nà yìí. Ẹ po orúkọ Jésù. Olúwa là ọ̀nà yìí. Ẹ sọ fún Ọlọ́run, lànà fún ayé mi, lànà fún ayé mi, lànà fún ayé àwọn èèyàn, lànà fún ayé mi, lànà fún ọkàn mi, lànà fún ilé mi ní orúkọ Jésù. Àbádàdà kàtàkàtàyà lótó kàràbàkà. Ẹ po orúkọ Olúwa lànà, Olúwa lànà fún ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ po orúkọ. Mo kọ̀ ọ́. I say no, I reject it. Igbe ẹkúnnú lé mi, mo kọ̀ ọ́. I say no, I reject it. Ẹ sọ fún Ọlọ́run, mo kọ̀ igbe ẹkún, mo kọ̀ igbe ẹkúnnú lé mi ní orúkọ Jésù. I reject it. I say no. Ẹ sọ fún Ọlọ́run, mo sọ pé tí o igbe ẹkún ní ọ̀nà mi. Àhá lè sẹ́ńdà làkórí àmàsàndà lókórí àmàkàndíà láti dèrèbò sàndà. Ẹ pé orúkọ Jésù.
Mananda yaba. Igbe ẹkún lé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, kó pòórá, kó pòórá. Let God of heaven send it back to sender. A ní sunkún, a ní banújẹ́ ní ọdún yìí, a ní sunkún ní ọdún yìí, a ní banújẹ́. The Lord will protect you. The Lord will secure you in the name of Jesus. Na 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 makuta lakato kabakaba leketo lamakasa lakatori amaka. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Igbe ẹkún lé mi, jìnnà sẹ́, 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 jìnnà sẹ́. Olùgbàlà jìnnà ní orúkọ Jésù. Látúkàbà. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa lè ń tàyà. Ẹ sọ fún Ọlọ́run màsàkà Ọlọ́run kó gba gbogbo ògo ní kàtàkàbà. Ìgbẹ́kun Ọlọ́run kó yíra. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ gbogbo iṣẹ́ òkùnkùn, every work of Satan, gbogbo iṣẹ́ àwọn alágbára àwọn ènìyàn, èyí tá ti ṣe sẹ́yìn, èyí tá ń ṣe lọ́wọ́lọ́wọ́, ní èyí tá ń pè nítorí ọjọ́ ọ̀la rẹ. Ah, Ọlọ́run bẹ̀rẹ̀ sí sọ́ di asán. Olúwa, sọ́ di asán gbogbo iṣẹ́ òkùnkùn. Ẹ bí orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, sọ́ di asán nú ayé mi lónìí. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn tí ò jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀, gbogbo iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ kí ọ̀nà àbáyọ là, that satanic work, ẹ pé orúkọ Jésù. Alágbára ń Síónì, ó yá, sọ́ di asán. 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 Olúwa, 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 sọ́ di asán. Andayabasa. Olúwa, sọ́ di asán ní orúkọ Jésù. Olúwa, sọ́ di asán ní orúkọ Jésù. Olúwa, sọ́ di asán. Ẹ pé orúkọ Jésù. Olúwa, sọ gbogbo iṣẹ́ òkùnkùn di asán nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ àkókò yìí tó. Olúwa, fà mí lọ́wọ́ sókè, fà mí láyé sókè. Gbogbo ayé ta ní ayé ta ní kó máa rákòrò. Ìgbà lèèyàn fẹ́ débẹ̀ ẹni tí ń rákòrò, ìgbà ló fẹ́ dé? How you gonna get to that place? Ẹ pé orúkọ Jésù. Olúwa, fà mí ní ọwọ́ sókè. Olúwa, fà mí lọ́wọ́ sókè. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, fà mí lọ́wọ́ sókè, fà mí níṣẹ́ sókè, fà mí lọ́ṣẹ́ sókè, fà mí láyé sókè. Ayé rẹ̀ ò gbúdọ̀ rílẹ̀ mọ́ o. No more, no more, no more, no more. Ayé mi ò gbúdọ̀ rílẹ̀ mọ́. Ẹ sọ́ dàdúà. Ọlọ́run, fà mí lọ́wọ́ sókè. Ọlọ́run, fà mí láyé sókè ní orúkọ Jésù. Ẹ fà mí lọ́wọ́ sókè. Ẹ fà mí láyé sókè. Ẹ fà ayé àwọn èèyàn lọ́wọ́ sókè o ní orúkọ Jésù. Olúwa kó fà yín lọ́wọ́ sókè. Olúwa kó fà yín lọ́wọ́ sókè. Gbogbo èèyàn yìí, Olúwa kó fà yín lọ́wọ́ sókè. Gbogbo èèyàn, Olúwa kó fà yín lọ́wọ́ sókè. Gbogbo èèyàn, Olúwa kó fà yín lọ́wọ́ sókè ní orúkọ Jésù. Ọwọ́ yín kó gòkè. Ànánà masuta latinda labashira ratekaba. Olúwa, fà ọ́ lọ́wọ́ sókè. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé bí táyé sọ pé kò sí ọ̀nà fún mi, ẹ̀mí má bá mi la ọ̀nà yẹn. And I want you to mention those things. Bẹ́ẹ̀ kẹ́ sọ kínní yẹn gan. Olúwa, ọmọ mi ni lànà fún. Olúwa, ọkọ mi ni lànà fún. Olúwa, òwúrẹ̀wé ìgbélu mi lànà fún mi. Olúwa, àṣeyọrí mi ni mò ń wá, lànà fún mi. Mo fẹ́ kó fún mi lọ́mọ ní fẹ́ kó lànà fún mi ní orúkọ Jésù. Mo fẹ́ kó lànà fún mi. Ẹ pé orúkọ Jésù. Mo fẹ́ lànà fún mi. Olúwa, lànà fún mi. Olúwa, lànà fún mi. Olúwa, lànà fún mi. Ẹ pé orúkọ. Ọ̀nà yẹn jó là. Ọ̀nà yẹn ò gbọdọ̀ dí o. Ọ̀nà yẹn jó là. Ọ̀nà yẹn ò gbọdọ̀ dí. Ọ̀nà yẹn jó là. Làdáyàbà ṣàdóríàbàkà làtóríàbà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà ní orúkọ Jésù. Olúwa lànà. Olúwa lànà fún ayé àwọn yẹn. Olúwa lànà. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run nínú àdúà yìí. Olúwa, fi àdúà yìí dá ìkólọ mi padà fún mi, to restore my glory back to me. Olúwa, fi àdúà yìí, ìní yìí, àdúà yìí, to seek that your face, O God, láti dá ìkólọ ayé mi padà fún mi. Olúwa, fi àdúà yìí fi dá ìkólọ mi padà. Gbogbo ohun táyé ti gbẹ́sẹ̀ lé, gbogbo ohun táyé ti gbà lọ, ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, fi àdúrà yìí dá ìkólọ mi padà fún mi. Ó yẹ gbàládùá. Ìkólọ ayé mi máa bọ̀ wá. Ìkólọ ayé ọmọ mi máa bọ̀ wá.
Ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Nínú àdúrà, ẹ dá ìkólọ mi padà ní orúkọ wọn tó ti bọ́ sọnù lọ́wọ́ mi ní tàtórí àmàkù ṣèké làkóta yẹ tàtàtà màkórí àmàkàtà. Ẹ pé orúkọ Jésù. The Lord restore ìntàyà nana makoto yaba làkàtórí àmàkà. Ẹ dá ìkólọ mi padà, ìkólọ ayé mi padà, ìkólọ ayé mi padà ní orúkọ Jésù. Ẹ fún mi ní ìkólọ mi padà. Ẹ dá ìkólọ ọmọ mi padà fún wọn ní orúkọ Jésù. Ìntàyàbà kàtàkàtà. Ẹ pé orúkọ. Ó dán kó rógo lò sẹ́, ó dán kó rógo tiẹ̀ lò. Olúwa, dá ìkólọ padà ní orúkọ Jésù. Olúwa, dá ìkólọ. Ask the Lord to restore back your glory. Somebody pray the Lord God of heaven to restore back your glory in the name of Jesus. Olúwa, dá ìkólọ mi padà, ìkólọ ayé mi padà wá, ìkólọ ayé ọmọ mi padà ní orúkọ Jésù. Somebody prayed. Ẹ gbàládùá. Ìkólọ mi tí ayé gbẹ́sẹ̀ lé, ìkólọ mi tán gbà lọ ní orúkọ Jésù. Olóò dá ìkólọ Síónì padà, ó sì dá padà. Síónì dàbí ẹni tí ń lálàá. Gbogbo ìkólọ àṣeyọrí ètò ẹ̀kọ́ ti ṣe lọ́tà tó lọ sẹ́yìn ń da yàbàkà pàtà, gbogbo tó yẹ kẹ́ ti ní ìtayé ń di ọ lọ́wọ́ tí òfin ní. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ìkólọ ayé mi padà fún mi, ẹ gbẹ̀tọ́ mi jáde. Somebody pray. Ẹ gbẹ̀tọ́ mi jáde. I hope you are praying. Ask the Lord to restore the glory of your life back to you in the name of Jesus, to return the year that enemy have robbed you, ètò ti jẹ́ ọ lólè nananda yaba, that have robbed your life of that blessing. Lakota laba. Ẹ dá ìkólọ padà, ẹ dá ìkólọ padà, ẹ dá ìkólọ padà. Restore their glory back to them. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, ìkólọ mi padà wá. Gbogbo ẹni tí kò ní kò ṣiṣẹ́ ní kójú tì. Ẹ sọ fún Ọlọ́run, ìkólọ ayé mi padà wá. Gbogbo ẹni tó ní kò ṣeé ṣe ní kójú tì. Olúwa, ìkólọ ayé mi padà wá. Gbogbo ẹni tó ní kò ṣeé ṣe ní kó dójú tì fún mi. Olúwa, dójú tì agbára náà. Agbára kò ṣeé ṣe, agbára kò ṣeé ṣe, agbára tó ní kí n má rí mú. Ẹ dójú tì agbára tí ń fà mí sẹ́yìn. Ẹ dójú agbára tí ń dí mi lọ́wọ́, agbára tí òjò wá yẹn, gbogbo agbára tí ò jẹ́ ká dún àgbà, tí ò jẹ́ kí n ríran lọ́wọ́ ní orúkọ ayé. Dójú tì agbára náà. Olúwa, dójú tì agbára náà. Ṣẹ́gun agbára náà lónìí. Ó yá, ó yẹ, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, dójú tì agbára náà. Ó máa táìlì máa sídà. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Olúwa, dójú tì agbára náà, agbára tí ń dí ògo yẹn lọ́wọ́, agbára tí ò jẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ ní orúkọ Jésù. Ẹ dójú tì agbára náà. Agbára yìí, this power in my life, agbára yìí lórí ayé àwọn ọmọ mi, agbára yìí ní ìrìn àjò mi ní tàtórí àmàsátòlàbà làsótò tó lè mi ṣe màtótótótó kadàbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dójú tì agbára yìí. Olúwa, dójú tì agbára yìí. Olúwa, dójú tì agbára yìí ní orúkọ Jésù. Rapatori àmàkàtàyà. Ẹ sọ fún Ọlọ́run, agbára yìí kó tẹríba o, agbára yìí kó ṣègbé, agbára yìí kó tẹríba o, agbára yìí kó ṣègbé, agbára yìí kó tẹríba o ní orúkọ Jésù. Agbára yẹn kó tẹríba, agbára yẹn kó ṣègbé. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà nínú àdúrà yìí. Ìwọ lẹ̀kùn tí mo ti ń kàn, ó yá, ṣí fún mi. Ilẹ̀kùn tí mo ti ń kàn, ṣí fún mi. Mi ì mọ ilẹ̀kùn tẹ́ ti ń kàn. I don't know that door that you have been knocking. Ìwọ ilẹ̀kùn tí mo ti ń kàn fún ayé àwọn ọmọ mi, ṣí. Ìwọ ilẹ̀kùn tí mo ti ń kàn lẹ́nu iṣẹ́, wọ́n tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́, ó yá, bá mi fi ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn ẹ, ṣílẹ̀kùn ìwé ìgbélu yẹn. Is that what you are believing God for? Ṣílẹ̀kùn ilẹ̀kùn ọmọ yẹn fún mi ní orúkọ Jésù. Ó yẹ gbàdúrà pé kí Ọlọ́run kó ṣí ilẹ̀kùn yẹn ní orúkọ Jésù. Ó mà ta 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 mà ṣe tó kó táyà mà torí àmà ṣe ìtẹlẹbọ. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Ó di dandan o. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, Ó yá, sọ fún Jésù, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, mo gbójú sókè sí ọ, aláàánú ńlá, mo gbójú sókè sí ọ, olùrànlọ́wọ́ ayé wa sẹ́, agbójú sókè sí ọ, ibi ìsádi agbára ó, agbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba. Ó yá, sọ fún Jésù, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Kábíyèsí ṣèyanu sẹ́ o. Kábíyèsí náwó agbára ńlá. Kábíyèsí jáde nínú ayé àwọn èèyàn yìí. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba. Óyá, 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 mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Ló ṣe kí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Ẹ pe orúkọ Jésù, ràn mí lọ́wọ́ Olúwa, ràn lọ́wọ́ rẹ sínú ayé mi. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn lọ́wọ́ rẹ sínú ayé mi nínú àdúrà yìí. I want you to lift your voice and tell the Lord, the Lord God of heaven, to send the help to you into your life. He told us in Psalm 108 verse 12, "Give us help from trouble, for vain is the help of men." Ẹ pe orúkọ Jésù, ràn mí lọ́wọ́ nínú ìgbà ìṣòro mi, because èèyàn lè ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ, ìrànlọ́wọ́ mi dìde lónìí o. Ẹ sọ fún Ọlọ́run, ìrànlọ́wọ́ mi wá ní orúkọ Jésù. Can we lift our voice? The Lord God of heaven to send that help to your life. Kí ilẹ̀kùn ire kó ṣí ní orúkọ Jésù. Kí ilẹ̀kùn ire kó ṣí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ pé Jésù, Olúwa, ṣe ọdún yìí lọ́dún ìyanu mi. Do you know that everyone, there's some certain years in your life, I can say àgbàgbé tó lóhun tó ṣẹlẹ̀ nínú ọdún yẹn? Ah, there are certain years in our life, ọdún má gbàgbé ni torí ohun tọ́lọ́run ṣe tàbí ohun tó rí ní ọdún yẹn. Mo fẹ́ kí Ọlọ́run kó wá ṣe ọdún yìí lọ́dún ìyanu rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ọdún yìí lọ́dún ìyanu mi. Ó tún mú mi fẹ́, ó ti fẹsẹ̀ mi tẹ̀ ẹ́. Ẹ ṣe ọdún yìí lọ́dún ìṣelógo fún mi. Ẹ ṣe lọ́dún ìpè tẹ tí tẹ ọdún tó fi dá ìkólọ mi padà. I want to begin to decree and declare over this year pé kí Ọlọ́run kó ṣe ọdún yìí ọdún tí ọ̀nà ó là fún mi. Ẹ pe orúkọ Jésù sẹ́, Olúwa, ṣe ọdún yìí lọ́dún mi, ọdún ìṣelógo fún mi. Ẹ pe orúkọ Jésù, ọdún yìí ọdún ìgbéga. Ẹ ṣe ọdún yìí lọ́dún ìyanu mi. Can you decree and declare? Ọ̀run gbọ́ o, ṣe ọdún yìí lọ́dún ìyanu wọn. Ọ̀run gbà o. Olúwa, ṣe ọdún yìí lọ́dún ìyanu wọn. Make this year that year for them, O God, year of restoration, that you will restore back all their blessing. Èyí tó dá gbogbo ìkólọ ayé wọn padà. Father, make this year their year, year of a great things. Ayayayaya. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ṣe ọdún yìí lọ́dún mi. Olúwa, ṣe ọdún yìí lọ́dún mi. Olúwa, ṣe ọdún yìí lọ́dún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Isaiah chapter 43 verse 19. The Bible says, "Behold, I will do a new things now. It spring forth. Do you not know? Perceive it? Do you not perceive it? I will make a way in the wilderness and river in the desert." Ohun tó Olúwa sọ pé òun ó ṣe nìyẹn o. Olúwa sọ pé òun ó ṣe ohun tuntun yàtọ̀ tó ń táyé rẹ ti ń rí lọ. Òun ó ṣe ohun tuntun yàtọ̀ tí ohun tí àwọn èèyàn ń sọ, that people are saying concerning your life. Olúwa sọ pé òun ó ṣe ohun tuntun yàtọ̀ tí ohun tó ń sọ létí rẹ̀. Ayayayaya.
Kórìí àmàṣáìdà. Olúwa sọ pé òun ó ṣe tuntun yàtọ̀ tó tí ayé rẹ ti ń là kọjá. Ó ní now it spring forth, pé yóò farahàn, yóò bù jáde. Do you not perceive it? Ìjẹ́ orí, you must see it in this prayer that what God want to do in your life, you must perceive it in this prayer. I will make a way in the wilderness and rivers in the desert. Olúwo lànà nínú aginjù. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ àkókò ohun tuntun ti ṣó, ó ti tó báyìí. Olúwa ṣe ohun tó begin to do that new thing ní orúkọ yàtọ̀ sí whatever thing that you have been experiencing before, fún ohun tó ti ń là kọjá lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun, ṣe ohun tuntun, ṣe ohun tuntun, ṣe ohun tuntun, ṣe ohun tuntun. Mo fẹ́ kójú rẹ kó ríre o ní orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun. Mo fẹ́ kí ẹsẹ̀ rẹ kó tẹ ibi rẹ láyé. Olúwa ṣe ohun tuntun. Mo fẹ́ kó gbé ọmọ jó, mo fẹ́ kó rọ́mọ gbẹ́jọ́ láyé ní orúkọ Jésù. Mo fẹ́ kó fún ẹ lóhun tuntun ẹ ní ọdún yìí. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi, ìkàtàyàbà, nínú ayé àwọn èèyàn yìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ló wọnú ọdún tuntun, ṣùgbọ́n kò rí ohun tuntun. Kò sí, kò sí, kò kúrò. Olúwa jẹ́ kí n rí ohun tuntun ní ọdún yìí. Ó ti sọ bẹ́ẹ̀. Ohun tuntun fún ìgbéga, ohun tuntun fún àṣeyọrí, ohun tuntun fún ìṣelógo. Ẹ pè é dáadáa. Olúwa jẹ́ kí n rí ohun tuntun ní ọdún yìí, ohun tuntun fún ohun tuntun. Àá kàdóyà kàtà ṣàdóyà àkúsàkàyà. Ẹ pè orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun, ohun tuntun ní gbogbo ọ̀nà mi. Ohun tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Let the thing. Ó sọ pé òun ó lànà, ó la ọ̀nà tuntun yẹn, ó la ọ̀nà yẹn kí ohun tuntun kó bẹ̀rẹ̀ sí fara. Enough of that failure, enough of that disappointment, enough of that crying, enough of that delay. Gbogbo tó ti rí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun, mú mi gbàgbé ìyà mi. Olúwa, tí èèyàn bá la nǹkan kọjá, tí atẹ́gùn oore ọ̀fẹ́ bá fẹ́ lu olú ẹ̀ lẹ́ẹ̀kan, ìyá mọ̀ pé ìyá gbàgbé ìyà. Ṣe tó ti jẹun láti jọ ìtọ́kọ̀ra fún láwọn oúnjẹ kan, yóò gbàgbé bí ìgbà tí nǹkan bá dẹ́kun, tí ò bá sí nǹkan kùn ní yóò máa sọ pé nǹkan dé o, tàbí òwòrò Ọlọ́run á gbé ọ̀gá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mú Hánà gbàgbé ìyà rẹ̀, ó gbàgbé ẹ̀. Lẹ́yìn Samuel, ó sì bímọ mi o. Bẹ́ẹ̀ ni ó mú gbàgbé ìbànújẹ́ ẹ̀. Ohun tó jẹ́ prayer point àti ó ń sunkún lójoojúmọ́ pé Olúwa, báwo ló ṣe fẹ́ ṣe ní ìfáyé òun, Ọlọ́run dẹ̀ yanjú ẹ̀. Ìwọ náà pe orúkọ Jésù mi tó wà. Olúwa, mú mi gbàgbé ìyà mi. Olúwa, mú mi kúrò ní ìṣẹ́. Ẹ mú mi gbàgbé ìyà mi. Tó o bá mú Sára gbàgbé ẹ̀, tó gbàgbé ìbànújẹ́, mú ayé mi gbàgbé ìbànújẹ́ yìí. Ẹ jẹ́ ká tá dàdàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi gbàgbé. Ẹ ṣe ohun tuntun ní ayé mi. Ẹ lànà fún ohun tuntun ní ayé mi. Ask Lord to make a way of a new thing in your life. Ask the Lord to make a way of a new thing in the life of your children. Ẹ mú mi gbàgbé ìyà ayé mi ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé ìyà mi. Somebody pray, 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 pray. La tó kata kata kata. La soto ko parakata. La teke teke lebeseke. Ẹ mú mi gbàgbé ìyà mi sẹ́. Orúkọ Jésù. Olúwa kó mú mi gbàgbé ìyà mi. Ah, la kata laba. In Jesus' name we pray. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ogun ayé, ogun ìtìjú, ogun gbèsè, àdáyà màṣítàbà, ìntàtẹ́rìà, ẹkún, ikú àìtọ́jọ́, àìrọ́mọbí, ogun àgbà, àìrólóore, àráláàánú, àìrí ìyanu. Ó yá, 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 ó yá nínú ayé àwọn èèyàn yìí. Oní jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ogun ayé, ẹ jìnnà sí mi, jìnnà rere. Ó yá, sọ fún Jésù, jìnnà rere nínú ọdún yìí, jìnnà rere. Sọ fún Rere ó jìnnà sẹ́. Jìnnà rere nínú ayé wa. Jìnnà rere nínú ayé wa. Jìnnà rere lórí iṣẹ́ wa. Nínú ayé ọmọ gbogbo. Jìnnà rere. Ẹ porúkọ Jésù, mi fẹ́ mọ́. Olúwa, mi fẹ́, mo kọ̀ ọ́. No more in my life. No more in life of my children. No more. Mo kọ̀ ọ́. Remember, he said he's going to make a way when there is no way. Mo kọ̀ ọ́, mo kọ̀ ẹkún nínú ayé mi. I say no to it. I say no to that disappointment in my life. No more. Ní orúkọ Jésù, mo kọ̀ ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yẹ sọ ní tẹ́ ẹ fẹ́ fún Ọlọ́run. Tell the Lord what you want in this prayer. Olúwa tù mí lára, Olúwa tù mí nínú. Ẹnìkan gbàdúrà, Olúwa tù mí lára, Olúwa tù mí nínú. Olúwa tù mí ní ara, Olúwa tù mí nínú. Ọlọ́run tù mí lára, Ọlọ́run tù mí nínú. Jésù tù mí lára, tù mí nínú. Dolanta ya kadunba ushakavra do flakstrai. Mayali mekushandele bakafaya. Olúwa tù mí lára, Olúwa tù mí nínú. Ọwọ́ Olúwa kó kàn yín, ọwọ́ Olúwa kó bẹ̀ ayé yín wò. Ẹ ní fi ẹkún parí ọdún yìí. Ẹ ní fi ẹkún parí ayé yín. Ẹ ní jìyà. Gbogbo agbára òkùnkùn di asán. Ọ̀run fà yín lọ́wọ́ sókè. Ẹ lọ ṣe rere. Kólúwa kó yọ omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Kẹ́ẹ̀rí àánú gbà. Gbogbo ẹni tó wọ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o. Olúwa kó rántí gbogbo lè tètè bí nǹkan kò ní sọnù. Ààbò dájú, oore ọ̀fẹ́ pọ̀ sí. Olúwa kó gbọ́ ohùn ẹkún yín, kó ṣe ohun rere nínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Mo yọ omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó gba ìwòsàn. Omi ẹ kó gba ìmọ̀láradá. Ògo Olúwa kó farahàn ní orúkọ Jésù. Ẹ tó ń ṣàìsàn, ẹ sàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Pẹ̀lú mo gbàdúrà fún ẹni tó ń tẹ́ màmá ẹ̀ pé ìyá tó bí ẹni ẹ̀ ń jẹ́ Ìyábọ̀. Hallelujah. Ìyẹ mọ́mí ẹni yẹn, ẹni tí mo màmá rẹ̀ Ìyábọ̀ kan ló ń jẹ́. Ó gbàdúrà kọ́wọ́ Ọlọ́run kó kàn ọ́ lórúkọ Jésù. Kọ́wọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọ̀rọ̀ rẹ kó látúnṣe. Ẹ ṣàmì. Ọ̀rọ̀ rẹ kó ní àtúnṣe. Kó ṣeé ṣe o. Kó ṣeé ṣe o. Kó Olúwa kó ṣe. Kí orúkọ Olúwa kó di gbéga. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àìdúrà ìtẹ̀síwájú, and I told us let's open our heart in this season. I say that we can have different time by God's grace in this prayer. Amani different times. Mo lè sọ pé ọ̀sán tàbí, so let us be open to jẹ́ ó lè má jẹ́ ìrọ̀lẹ́, ó lè jẹ́, so let's just see how it's going to work out for us. And I pray the Lord Jehovah God will do. Just believe that God Jehovah God will do great things in your life. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé o. Ààbò Ọlọ́run kó wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. And also the prayer continue by God's grace tomorrow. God bless you. Thank you for being here. Bye bye.